Kemi is back with some jaw-dropping revelation. Today, we dive deep into the lives of Iyabo Ojo and her daughter Princilia. Regarding Princilia's newborn baby, you won't believe the secret that are about to be uncovered. Kemi claims that behind the glance and glamour, there are hidden truths that could shake the foundation of their public personas. From surprising family dynamic to unexpected career choices, Kemi leaves no stone unturned. What does she know that the public doesn't? Why are these revelations surfacing now? Fans might be in for a shock as Kemi shares her insider information. Is Iyabo Ojo living a double life, and what about Princilia? The young starlet could be facing challenges that no one ever expected. Stay tuned as we unravel this captivating story. You won't want to miss a minute of what Kemi has to say. But before then, don't forget to subscribe to our channel for more unbelieving stories.
Let's talk about Priscilla Ojo and the whole she's had the baby business. All these things are planned. And I keep telling you, you don't listen to me. Iyabo Ojo is not in Canada. She's inside Banana Island, hiding in an apartment there. She has to make everything looks like she's in Canada by doing a skit every now and then off some balcony in a background that looks like Toronto. I've lived in Toronto 5 years, so I know what the balconies and what the backgrounds look like. Those are all trips to Canada. She's posting all these videos now. Look at her face very carefully. Is that the same Iyabo to you? Is that not like 2021 when she was doing all these different skits on TikTok? She's a liar. Tell her to go and do live video at the CN Tower. That way we know she's in Toronto. CN Tower is the landmark for Toronto. Tó o bá ti ṣe fídíò ní Toronto CN Tower, àti wọ́n àti Priscilla ṣe bí summer la wà ẹ̀ ẹ̀gbọ́n ọmọ yín dání and everything, onírọ̀ òfò, onírọ̀ òṣì, kò ń ṣẹ́jú ẹ̀, àwọn gullible fans ẹ̀, àwọn hook up girls ẹ̀ tó ń manipulate, tó ń fake on. You think we're one of them? Ìyábọ̀, ó bà ayé àwọn èèyàn jẹ́, ó bà marriages àwọn èèyàn jẹ́, ó bà business àwọn èèyàn jẹ́, ó lo Gistlover láti ti da ayé àwọn èèyàn rú, ó wá ń dúró nínú multiple personalities, ó wá obstruct justice so that Mohbad ò ní rí justice. Wọ́n ń sọ fún VDM ìpè justice for Mohbad is a distraction. You are going to be a grandmother. Grandmother òṣìwò ló jẹ́ nígbà tó sọ fẹ́ sàbọ̀ kó announce àti Lọlá Àlàó kó announce kó ti bímọ, ó ti di grandma. The blue jet has arrived. You are not in Canada. You are hiding in Banana Island. Tí bá rat out even further, kò ní yá àwọn èèyàn. Kò sí entry ẹ. There is no documented entry of yours inside Canada. CBSA ò ní entry ẹ lórúkọ ẹ, àfi tó bá forúkọ mi wọ Canada. Iyabo Alice Ojo is not in any records of ever entering Canada. NIS gan sọ pé o ever wọ Canada pẹ̀lú passport ẹ̀. Abójúgbà pé Nigerian passport ẹ̀ máa wà swiped with the CBSA, Canadian Border Services Agency. Onírọ́, jáde jáde kó lọ rọ́lọ́pàá. Naira Marley àti VDM dúró díẹ̀ kó dùn máa bọ̀ ńlé. Ó jókòó sí Banana, òun rò pọ̀ dẹ̀ ní wá. Anyway, tí n bá ti rí fídíò yẹn from CN Tower, you are not in no damn Canada. Now, as for Priscilla tó bímọ, mo rò pé nígbà tí mo ṣe fídíò tí mo fún ẹ ládvice pé kó wọ́n máa pariwo ara ẹ gbogbo ẹ̀. It was the reason why I did these videos. It's not like I care about you. Okay, I just care about what's going to happen to you because of the bad things you've done to people. When I did that video, your fans got, they were like sucked into it, okay, because they don't have, I don't know, this kind of fake idiots, yeah. Gbogbo wọn wo video, oh, Tony is good though that she gave that advice, so blah, blah, blah. There were some people in that thread saying she's already had the baby. This advice is not needed. When did they tell you they've already had the baby? They've already had the baby because Esabo sọ fún yàtọ̀ Lálàó. That's Ìyábọ̀. Wọ́n máa lo third party, wọ́n máa ṣe announcement irọ́, decoy ní gbogbo ẹ̀. So now, Priscilla started posting pictures, pregnant pictures. Ẹ tún ní ẹ̀ tí bímọ. First thing, ẹ ti bímọ. Ẹ ń try láti divert police from where you are. Iyabo is in Banana Island, Lagos. Priscilla is likely in Canada. I haven't checked her own papers. Okay, but we saw her arriving with Lola Alao at some airports. There's no proof that that's even Canada. Okay. I have to see landmarks that says you are Pearson International Airport. Meanwhile, lẹ́yìn gbogbo yẹn àti bímọ àti ìbímọ yìí lẹ finally bímọ. Ẹ wá bímọ tán, ẹ ṣe dáadáa Ìyábọ̀. Ìyábọ̀, you are so fake. You're a liar, you're a thief, and you're a cheat. LCF ní ẹ, liar, cheat, and fraud. You're in LCF. That's an acronym I created in Canada. Liars, cheats, and frauds. So, ta lẹ rò pé ń gà?
Ó wá gbé fọ́tò yìí jáde lénìí. Ó rò pé ojú mi fọ́. This is editing. This is AI editing. And it was so badly done. Ẹni tó ṣe AI editing yẹn láti gbá etí fún. Now I'm going to take everybody to the tour of Iyabo's so-called baby Priscilla has delivered. Ṣé ẹ deliver bẹ́ẹ̀ deliver? Come out and tell the truth. You are liars. Okay, ẹ wọ́wọ́ Priscilla. Ẹ jọ̀ọ́, ẹ wọ́wọ́ yẹn dáadáa. Mo fẹ́ kẹ́ wo fingertips yẹn. Those fingertips and also those hands. That's not Priscilla's hands. Ọwọ́ òyìnbó nìyẹn. Ẹ wo dáadáa o. Ọwọ́ òyìnbó nìyẹn. These are the hands of a white woman. Look at the ring on her finger. Is that Priscilla's ring? Ẹ máa máa parọ́ òṣì. But look at the tips and the knuckles. This is a white woman's hand. Basically, where I'm taking you is that Priscilla's head was photoshopped into that woman having a baby. Okay. Now, many of us will have our babies, and our babies will come out light skin, very, very light skin. By 3 months, the back of their ears, once it looks dark, they're going to be dark. Most babies come out light skin anyway. But at the end of the day, I'm not questioning that whole fact that the baby is light skinned, because babies look like that. But this baby that Priscilla is carrying is a white baby. Now look at my analysis. I'm an investigative journalist. Mo ti retire, but ìyẹn mi pé mi ò ní investigate nǹkan. Ìyábọ̀, irọ́ ló máa pẹ́, irọ́ ló máa pẹ́. Ìwọ olórí burúkú olòṣì, ó pimp ọmọ ẹ, ó fọmọ ẹ ṣe hook up. Gbogbo ẹ ni mo sì máa ṣe jáde, mi tí parí docu series ní whole docu series. Ìyábọ̀, irọ́ ẹ ti pọ̀ jù. For the people that are watching this picture, ẹ wo picture yẹn dáadáa sí. Ẹ lo brain yín, because àwọn tó ní brain, àwọn Queen Mother fans tó ní brain, wọn ò lè really rí brain motor coordination nǹkan tí mo try láti wò. Now, mo ti zoom in picture yìí. Now, ẹ wojú Priscilla, kẹ pojú yín dé for one second. Ẹ wá la ojú yín kẹ wo ọwọ́ yẹn. Ṣọ́wọ́ Priscilla nìyẹn? Your brain motor coordination will tell you that's a white woman's hand. Ṣé sí tí mo kọ síbẹ̀ pẹ̀lú red arrow, white hand nìyẹn. The baby is a white baby, okay? Now, watermark ẹni tó ní picture, original owner picture, watermark ẹ nìyẹn. Nǹkan táwọn fi watermark picture wọn at kìnnìkan kìnnìkan, àwọn náà ní picture. Then ẹ wo orí Priscilla, okay, very very poor editing, no line between the head and neck. And so edit picture yìí, and it's probably Iyabo that did this because she's fake. Wọ́n gbé orí Priscilla ní sí ara ẹnìkan tó bímọ. Wọ́n gbórí Priscilla sára òyìnbó kan tó bímọ. Ẹ wá fẹ́ sọ pé, why would you lie about stuff like this? Is she even pregnant? Ẹ mú baby bump, ẹ lọ fi ṣe photo shoot. Mo out sí ẹ ń post oríṣiríṣi pictures of pregnancy, this one, that one. Who are you trying to impress? What is this validation for Iyabo? For God's sakes. Now, people, look at my big arrow from Priscilla's hair to her cheeks. You see that area where the arrow is? I want you to look. Look carefully at that long arrow where I have very poor editing, no line between head and neck. You see where that arrow goes? What do you see there? You see Priscilla's cheeks, but you see a sort of eraser, okay, that joins Priscilla's cheeks to someone else's head. Can you see that area? And I put two lines there. In fact, three lines around that neck. You see the three lines I have around that neck? That's not Priscilla's neck. This is AI editing. Iyabo, you took Priscilla's head and put it on top of somebody else that had a baby. You forgot to change their hands. Ọwọ́ òyìnbó lẹ gbé síbẹ̀. Oh, ọ̀dẹ̀ ni ẹ́. You're so stupid. Ọ̀dẹ̀. Ọ̀dẹ̀ paraku. Baby wo lẹ bí? Àní kẹ́ come forward kẹ́ sọ fún abẹ́yẹ ti bímọ abẹ́yẹ ti bímọ. Tẹ́ bá fẹ́ kẹ́ ká mọ̀ pé ti bímọ ẹ̀ẹ́dẹ̀ sọ. As far as I'm concerned, the Tanzanians have all talked to me. I got plenty of fans over there. Tanzanian fans tell me that nobody shows their baby's face till 3 months. And then another thing is they don't do photo shoots with your baby bump out. Gbogbo tí Priscilla ṣe yẹn, inú ò dùn. Inú regular Tanzanians ò dùn. Láì tí sọ pé àfojú baby hàn.
Baby's face was never be shown with three until 3 months. So Iyabo, if you are trying to do Tanzanian style and protect anyone from seeing Priscilla's baby, use the real baby, okay? Because now, bí mo ṣe ń wo gbé eléyìí, ó dà pé ti ṣe surrogacy, ó dà pé lómi ló lóyún, Jux tí ò lè fúnyàn lóyún, Jux tẹ́ pé girlfriend ẹ̀ Vanessa ti sọ pé ó ti fokú ẹ̀ ṣoògùn, kò lè impregnate. Gbogbo yín wò ó ti sú mi, I don't know what to say. So bẹ́ẹ̀ ṣe gbé baby òyìnbó dání àtọwọ́ òyìnbó kan, ó dà pé Priscilla ò lóyún, ó dà pé Jux ò lè fún lóyún, ẹ ti lọ gba surrogate mother. Everything is fake. Queen mother fake.